Ṣeun bàbá, bàbá ó máa ṣe, ó ṣeun Ọlọ́run mi, ó ṣé o bàbá. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí i torí Olúwa jẹ́ olótìítọ́. À ń rí ọ̀nà rẹ̀, a sì ń rí ipa rẹ̀ nínú ayé wa àti nínú ayé èyí tí ó ń gbọ́ wa, tó ń wò wá. A rí gẹ́gẹ́ bí ó ti ṣèlérí láti pa wá mọ́ nítorí pé ọkàn wa sinmi lé e. Nínú òtítọ́ yìí ló mú ọ wà láyé, ó mú wa láàyè láti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Mo gbà ládùúrà pé ọwọ́ Olúwa ò ní wúwo lára wa. Olúwa á túbọ̀ máa tọ́jú wa. Àwa tí ó sì ní ìran láti dé ilé, láti bá Kristi jọba, mo gbàdúrà pé ìran náà kò ní di ṣíṣá. Bí ó ti ń dọ̀tun lójoojúmọ́, bẹ́ẹ̀ náà Olúwa yóò máa gbìn wá sí jinlẹ̀ sí i. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa àti jù bẹ́ẹ̀ lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn Ọlọ́run gbogbo, pàápàá àwọn baba nínú iṣẹ́ Olúwa, àwọn agbátẹrù ọ̀rọ̀ yìí, àwọn tí Olúwa fi ṣe alákòóso ọ̀rọ̀ mímọ́ rẹ̀. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí tí à ń sọ, tí àwọn èèyàn ń gbọ́, mo gbàdúrà pé kò ní dá wa lẹ́bi. Nípasẹ̀ àwọn ọ̀rọ̀ yìí, Olúwa yóò tún máa gbé wa jinlẹ̀ sí i. A dúpẹ́ fún ẹ̀yin tí ó ní àǹfààní ọjọ́ mẹ́jọ mẹ́jọ báyìí fún ti ọ̀rọ̀ iyebíye èyí tí à ń gbọ́, tí a sì ń wò. Ní onírúurú ẹ̀kọ́ ni a ti ń kọ́ sẹ́yìn, tí Olúwa sì ń tàn ìmọ́lẹ̀ sí ọkàn àyà wa. À ń tẹ̀síwájú ní àṣálẹ́ yìí. Ibi tí ẹ̀mí Ọlọ́run tí ó darí wa sí ní àṣálẹ́ yìí, òun ni ìwé Tẹsalóníkà kínní, orí 5, ẹsẹ̀ 17. Ọ̀rọ̀ tó wà ńbẹ̀ kéré lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó lágbára ni. Ó ní ẹ máa gbàdúrà ní àìsinmi. Ẹ máa gbàdúrà ní àìsinmi. Ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ ló wà èyí tí a kó lé wa lọ́wọ́ tí ó jẹ́ irinṣẹ́ ìṣẹ́gun, tó jẹ́ irinṣẹ́ ààbò, tó jẹ́ irinṣẹ́ tó ní agbára láti fún wa ní ìsinmi. Lára àwọn tó lágbára jùlọ, òun náà la fẹ́ sáré kíyèsí yìí ní inú ọ̀rọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ti kà jáde nínú ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 17. Ẹ máa gbàdúrà ní àìsinmi. Jòhánù kìíní orí 5 ẹsẹ̀ 14 sọ pé èyí ni ìgboyà tí àwa ní níwájú rẹ̀, pé bí àwa béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó ń gbọ́ tiwa. Ìgboyà tá a ní níwájú Olúwa, ohun tí a béèrè gẹ́gẹ́ bí ìfẹ́ Olúwa, gbogbo àwọn wọ̀nyí ló jẹ́ ìsọmọgbè fún àdúrà, agbára àdúrà, ìlera tó wà nínú àdúrà, ìgboyà, ìfẹ́ Ọlọ́run. Mo wá gbàdúrà ní àṣálẹ́ yìí pé gbogbo tí ó jẹ́ olùfẹ́ àdúrà, oore ọ̀fẹ́ láti máa bá Ọlọ́run sọ̀rọ̀ àti láti máa bá sọ, láti máa gbàdúrà sí i gẹ́gẹ́ bí ìfẹ́ ohun tó wu Ọlọ́run, tí ì ṣe ohun tó wù ọ́. Ohun tó wù wá nígbà mìíràn kò wu Ọlọ́run. Ohun tó jẹ́ ọ̀kúnkúndùn fún Ọlọ́run kò wu ènìyàn. Òun ló sọ pé gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, bí a bá béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, láti àkókò yìí lọ, oore ọ̀fẹ́ láti gbàdúrà gẹ́gẹ́ bí ìfẹ́ Olúwa tá à ń gbàdúrà sí, Olúwa yóò fún ẹnì kọ̀ọ̀kan wa. Ní ti ẹ̀kọ́ ti àṣálẹ́ yìí, Olúwa yóò ṣí wa níyè.
Ọ̀pọ̀lọpọ̀ wa la gbàgbọ́ pé a lè gbàdúrà, a màdúrà gbà, a lè sọ òkè dilẹ̀ nípasẹ̀ àdúrà. Ṣùgbọ́n tá ò kíyèsí, irú àdúrà wo là ń gbà? Báwo la ti ń gbàdúrà? Ṣé ó tilẹ̀ bá ìfẹ́ Ọlọ́run mu? Kí ni ìgboyà wa nínú àdúrà tá à ń gbà? Gbogbo wọ̀nyí ni a gbìyànjú láti tan ìmọ́lẹ̀ sí. Lábẹ́ àkórí ọ̀rọ̀ yìí, Olúwa yóò ṣe wá ní ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni àwọn àdúrà wa yóò máa gòkè tọ̀ ọ́ lọ. A ó máa rí ìdáhùn, ẹ̀rí yóò sì máa tẹ̀lé e. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. A fẹ́ wò kí ni àdúrà jẹ́. Ní èdè kúkúrú, àdúrà jẹ́ bíbá Ọlọ́run sọ̀rọ̀. Bíbá Ọlọ́run sọ̀rọ̀. Ọ̀nà kìíní nìyẹn. Bá a sọ, bá a sọ, ó wà létí ọ̀dọ̀ rẹ̀, ó ń gbọ́. Lẹ́yìn Jésù kò tún sí alàgàtà àtúforúkọ ẹlòmíì gbàdúrà mọ́. A fi orúkọ koríko kan gbàdúrà mọ́, a fi ipá kan gbàdúrà mọ́. Bá a sọ̀rọ̀, á dá ẹ lóhùn. Ní ọ̀nà kejì, àdúrà jẹ́ bíbá Ọlọ́run ní ìdàpọ̀ láti gbà lọ́wọ́ rẹ̀, bá Ọlọ́run ní ìdàpọ̀ láti gbà. Ó lè gbàdúrà, ó lè fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run kó jìnnà sí Ọlọ́run. Ó lè fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run kó kọ̀yìn sí Ọlọ́run. Bá a ní ìdàpọ̀. Jẹ́ kí ọkàn rẹ àti ọkàn Ọlọ́run kó papọ̀. Jẹ́ kí Ọlọ́run mọ̀ pé ìwọ jẹ́ tirẹ̀, òun jẹ́ tirẹ̀. Àwọn ìdàpọ̀ tó lágbára nìyí. Torí nípa níní ìdàpọ̀ yẹn, ó kórìíra ẹ̀ṣẹ̀, ó sá fún ẹ̀ṣẹ̀, o ò ní bá ẹ̀ṣẹ̀ kẹ́gbẹ́, o ò ní bá dá májẹ̀mú. Torí a ti fi yí ọ, ọ̀rọ̀ Ọlọ́run pàápàá fi yí ọ pé ẹni tí o wá bá ní ẹni tó mọ́ ni. Ẹni tó wá bá ní ẹni tó ń jowú ni. O tún ní fi ẹni tó wá bá máa wí Ọlọ́run mìíràn. À ń sọ̀rọ̀ nípa àdúrà gbígbà. Ó jẹ́ fífi ìmoore Ọlọ́run hàn. Nínú àdúrà wa náà, a gbọ́dọ̀ máa fi ìmoore Ọlọ́run hàn pé Ọlọ́run mà ṣe o. Ká dúpẹ́ àwọn tá a ti gbà sẹ́yìn, ká dúpẹ́ àwọn tá a ń gbà lọ́wọ́lọ́wọ́, ká dúpẹ́ àwọn tá a tún máa gbà. Kì í ṣe torí ohun tá a fẹ́ gbà nìkan la ṣe ń tọ̀ Ọlọ́run lọ nínú àdúrà. À ń tọ̀ Ọlọ́run lọ láti lọ fi ìmoore rẹ̀ hàn. À ń tọ̀ Ọlọ́run lọ láti yin orúkọ ògo rẹ̀. Ó dá mi sí, ó dá ilé mi sí, ó dá ẹbí mi sí, ó dá ọmọ sí, ó dá aya sí, ó dá ìjọ Ọlọ́run sí. Kò jẹ́ kí àjálù, wàhálà, ìdààmú, kò jẹ́ kó wọlé bá wa lójijì pé àti ẹ̀ wá ríbi tá a fẹ́ gbẹ́sẹ̀ sí mọ́, àròhun tá a fẹ́ ṣe mọ́. Òun ni ò jẹ́ kó wáyé. Bẹ́ẹ̀ ni bàbá ṣẹ̀ wá ń gbàdúrà náà, a gbọ́dọ̀ wá dúró gẹ́gẹ́ bí Farisí. A gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí olódodo, olódodo tí ó mọ́ jùlọ. A gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí ẹni tí ò mọ kí ni ìbùwọ́n ẹ̀jẹ̀ Kristi jẹ́. Bẹ́ẹ̀ la gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí ẹni tó ń dá ara rẹ̀ láre. Ọ̀rọ̀ àdúrà là ń sọ yìí, ó sì jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. A gbọ́dọ̀ lọ pẹ̀lú ìrẹ̀lẹ̀ láti tẹríba, láti jẹ́wọ́ àwọn ìkùnà wa. Bá a ṣe sìn tá ò mọ̀ sìn, bí a ṣe sìn tá ò sìn tó, gbogbo wọ̀nyí la gbọ́dọ̀ jẹ́wọ́ rẹ̀. Kì í wá ṣe jẹ́wọ́ nìkan o. A ó pinnu ìkọ̀sílẹ̀, a ó sì kọ̀ sílẹ̀. Nípa bẹ́ẹ̀, kò wá sóhun tá a fẹ́ béèrè. Bóyá ò ń ṣìpẹ̀ fún ènìyàn ni o, bóyá ò ń ṣìpẹ̀ fún ìlú ni o, bóyá ò ń ṣìpẹ̀ fún ẹgbẹ́ ni o, bóyá ò ń ṣìpẹ̀ fún ìjọ ni o, ohun gbogbo tó bá béèrè báyìí, o ti ní ìgboyà pé a ó ṣe é, torí gbogbo ẹ̀ ló bá ìfẹ́ Ọlọ́run mu. Lórúkọ Jésù, a ò ní sì rí afọ́jú. A ò ní gbàdúrà bẹ́ẹ̀ ní gbàdúrà sí ère.
Àwọn kan ló gbé ère ẹ̀sìn kalẹ̀, wọ́n ní Paul débẹ̀, kí lẹ̀yin ṣe? Ó ní sí Ọlọ́run àìmọ̀, Ọlọ́run tá ò mọ̀ là ń sìn. O gbọ́dọ̀ gbàdúrà sí Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run tó ń gbọ́, tó ń gbọ́, tí etí rẹ̀ là, tó ń gbọ́, tó sì ń ṣe. Kì í ṣe pé lẹ́yìn tá a gbàdúrà tán láti wá gba ìmọ̀ràn. Ẹ jẹ́ ká lọ sílé babaláwo, ẹ jẹ́ ká lọ sílé aláàfáà, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn wòlíì pé àbátí ìdọ́dọ̀ wọn ayé wa ò lè dára. Kò rí bẹ́ẹ̀. O ní Bíbélì rẹ, o ní Bíbélì rẹ, o ní ẹ̀mí mímọ́, o ní Kristi. Ìwọ tó ò tíì ní, a ti fi hàn ọ́ dù láti ní. Torí bí a ṣe ń sọ̀rọ̀ àdúrà yìí, ọ̀pọ̀lọpọ̀ ti fi ara ẹ̀ sínú ìgbèkùn, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ rẹ̀ sínú ìdè, ọ̀pọ̀lọpọ̀ fi kó ara rẹ̀ sínú àbámọ̀ ayérayé. Àárẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tó tilẹ̀ ti ké ẹ̀mí ara rẹ̀ kúrú torí ohun tí wọ́n ń bá pàdé ní gbogbo ibi tí wọ́n ń tojú bọ̀, tó ń wọ̀ lọ, àwọn ìtọ́ni tó ń fi fún wọn, àwọn ìfẹ́ tí ò jẹ́ kọjá ayé wọn kó gùn ni, kó gùn. Àdúrà náà ló bá wọn débẹ̀. Ṣùgbọ́n àwọn olùgbọ́ mi tó ń gbọ́ mi ní àṣálẹ́, tó sì ń wò mí ní àṣálẹ́, ohun tí à ń sọ fún wa ni pé àdúrà jẹ́ bíbá Ọlọ́run sọ̀rọ̀. Ká wá máa gbà á láìsinmi àti ní àìsàárẹ̀. Àdúrà wa ní àṣálẹ́ ni pé bó ṣe ń gbà yẹn sẹ́, bẹ́ẹ̀ ló máa rí ọwọ́ rere Ọlọ́run. Bó ṣe ń gbà yẹn, bẹ́ẹ̀ lẹ̀rí yóò máa tẹ̀lé. Nígbà tí ẹ̀rí bá ń tẹ̀lé, kò sóhunkóhun tí ó máa dènà gbígbọ́ àdúrà náà mọ́. Láti àṣálẹ́ lọ, ohunkóhun tẹ́ bá ti béèrè, pàápàá nípa orúkọ Kristi, Olúwa yóò ṣe fún yín. Bẹ́ẹ̀ ni ẹ ó ní ẹ̀rí tó dájú. Ìlérí Olúwa fún àwọn ènìyàn rẹ̀ ní ti àdúrà la fẹ́ kíyèsí. Ní orin Dáfídì, orin Dáfídì, orin 91, ẹsẹ̀ 15 sí 16. Orin Dáfídì, orin 99, ó ní òun ó pe orúkọ mi, èmi ó dá a lóhùn, èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú, èmi ó gbà á, èmi ó bu ọlá fún un. Ẹ̀mí gígùn ni èmi ó fi tẹ́ ẹ lọ́rùn, èmi ó fi ìgbàlà mi hàn án. Ẹ̀rí pé oore ọ̀fẹ́ ńlá lélẹ̀. Ọba ayé kan ò lè ṣe ìlérí báyìí torí pé ọba ayé ò mọ ohun tó dé lọ́la báwọn. Ìjòyè kan ò lè ṣe, olórí ìjọ kan ò lè ṣe. Òun ni Ọlọ́run Olódùmarè ń ṣe yìí. Ó pe orúkọ mi, èmi ó dá ọ lóhùn. N ó pẹ̀lú rẹ ní ìpọ́njú, èmi ó gbà ọ́, èmi ó bọlá fún un. Olójú kò tiẹ̀ sẹ́ni tó lè ṣèlérí. Bó bá wà nígbà tó bá wà nínú ìpọ́njú, ẹni mélòó fẹ́ rìn súnmọ́ ọ? Ẹni pé even ní àwùjọ àwọn ọmọ Ọlọ́run lénìí, lúkúlúkú àti pín gbogbo ẹ̀ sí kíláàsì, àti pín sí ìkóríta, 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 ìkóríta. Àti ya gbogbo ẹ̀ sí ipa ipa, ipa ipa, ipa ipa. Àwọn tèmi leléyìí, àwọn eléyìí kì í ṣe tèmi, àwọn tèmi leléyìí, àwọn eléyìí kì í ṣe tèmi. Ẹ bá dẹ̀ wò ó, olówó ń sọ̀rọ̀ olówó ni. Olúwa nìkan ṣoṣo ló lè sọ pé èmi ó pẹ̀lú rẹ ní ìpọ́njú. Ohun tó bá ń là kọjá yẹn, èmi náà yóò bá ọ là kọjá títí a ó fi dá ọ láre. Ìlérí ńlá leléyìí tá a fi ní bẹ̀rù ipòkípò tá a bá ara wa, tá a fi lè lọ síwájú ìtẹ́ Ọlọ́run pẹ̀lú ìgboyà, because ó ti sọ, ìlérí ni fún àwọn tí ó fẹ́ gbàdúrà. Ó pe orúkọ mi, èmi ó dá ọ lóhùn. Ohun tí ò ní jẹ́ k'Olúwa kó dá ọ lóhùn bó ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, a ó ṣe é mọ́ṣẹ́.
Torí ìlérí Ọlọ́run ni. Kò sọ pé ó ṣẹ̀ṣẹ̀ lọ wẹ̀ lódò, kò ní ó ṣẹ̀ṣẹ̀ lọ tan àbẹ́là, kò ní ó ṣẹ̀ṣẹ̀ máa wá òróró kiri, ata òróró sórí pépà. Rárá o. Ata òróró sórí fọ́tò. Rárá. Àìní ìgbẹ́kẹ̀lé nínú orúkọ Olúwa ló sún wa dé gbogbo jákujàku èyí tí a sọ àdúrà dà lénìí. Ohun tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run ló ń gbọ́ yìí. Ó pe orúkọ mi. Ohunkóhun tórúkọ Olúwa ò bá ti lè ṣe, ẹ gbàgbé ẹ̀. Ẹ jẹ́ ká náà ní orúkọ yẹn nígbà tá a là ń gbàdúrà. Ẹ jẹ́ ká mọ̀ pé kò sóhun tá a lè fi dípò rẹ̀. Gbogbo ètò kù tá à ń ṣe lénìí, ọ̀pọ̀lọpọ̀ ìrégbè ló wà ń bẹ̀. Ká lè máa fi àkókò ṣòfò. Wákàtí mélòó la fi gbàdúrà? Ẹlòmíì tún lè sọ fún Ọlọ́run pé bá mi fi kún wákàtí 24 tó wà lójúmọ́, torí kò tó mi gbàdúrà. Àdúrà Farisí. Ẹ jẹ́ ká kíyèsí. Ọ̀pọ̀lọpọ̀ àkókò la fi ń ṣòfò. Ìgbà tó yẹ kẹ́lòmíì sinmi pàápàá kò ní sinmi. Kí ló ń ṣe? Àdúrà tí ò kọjá abẹ́ sílì, tí ò kọjá abẹ́ ibi fáànù ẹ̀ wà. Torí kò nítumọ̀, kò bá Bíbélì mu. Lábẹ́ ìṣàkóso ọ̀rọ̀ iyebíye yìí, Olúwa yóò tú ayé rẹ ṣe, ìgbàgbọ́ rẹ yóò nítumọ̀. Òun ó pe orúkọ mi, èmi ó dá ọ lóhùn. Kì í ṣe èèyàn ló ń sọ̀rọ̀. Ẹni tó ní ọ́, tó mọ ìṣòro yẹn ló ń sọ̀rọ̀. Èmi ó pẹ̀lú rẹ nínú ìpọ́njú, èmi ó gbà ọ́, èmi ó bọlá fún ọ nínú ìpọ́njú. Ọ̀rẹ́ mélòó ló lè pẹ̀lú rẹ? Bàbá mélòó ló lè pẹ̀lú rẹ? Aya mélòó ló lè pẹ̀lú rẹ? Ọ̀gá mélòó ló lè pẹ̀lú rẹ? Àwa onígbàgbọ́ tiwa ló tẹ̀ ló burú jù. Ẹni bá ti ní ìpèníjà nísìnyí, ẹ̀wọ̀n lọ bí tó máa lọ wọ̀n sí. Kò sẹ́ni tó fẹ́ pẹ̀lú ẹ̀. Ibi tá ti máa pín owó, ibẹ̀ láti lè pẹ̀lú ara wa. Ibi tá ti máa pín ọrọ̀. Ṣùgbọ́n ẹ wá wo ìfẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ àdúrà. Olúwa ò ní kọ̀ ọ́ sílẹ̀. Olúwa ò ní fi ọ́ sílẹ̀. Olúwa yóò bu ọlá fún ohùn rẹ. Nípa bẹ́ẹ̀, ìwọ náà yóò ní ẹ̀rí pé lóòótọ́ ní ipò ìrẹ̀lẹ̀ tó wà, Olúwa wà pẹ̀lú rẹ. Mo gbàdúrà pé ọ̀rọ̀ yóò ṣe èso ayọ̀ nínú ayé wa. Ìlérí Olúwa fún àwọn ènìyàn ní ti àdúrà là ń wò yìí. Nínú ìwé ìrere ti Matthew orí 7 ẹsẹ̀ 7. Béèrè, a ó fi fún yín; wá kiri, ẹ̀yin ó rí; kànkùn, a ó ṣílẹ̀kùn sílẹ̀ fún yín. Ìkẹjọ ní nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè ń rí gbà, ẹni tí ń wá kiri ń rí, ẹni tí ó bá kan ilẹ̀kùn, a ó ṣí sílẹ̀. Òní nǹkan ló ń sọ̀rọ̀ yìí. Bó ṣe bí gbólóhùn yẹn ṣe kéré mọ́ yẹn, bẹ́ẹ̀ ló tóbi tó. Ṣé wọn pé tí a fi gbàdúrà wákàtí 3, ẹlòmíì ò lè béèrè nǹkan tí ó ṣe é láǹfààní. Àwọn ọ̀tá tó ń gbé, àwọn ọ̀tá tó wà ń da ọ̀dọ̀ ìdí ayé rẹ, kí wọ́n rìn ìhòòhò wọjà. Bílẹ̀ bá ti mọ́, kó má rí wọn mọ́. Bíbélì náà nìyẹn o. Tìrantìran kan parẹ́. Àdúrà náà nìyẹn. Bọ́ra sí ìhòòhò kó má gbà bẹ́ẹ̀. Ìjọ́ wo la ó ṣíwọ́ nínú ìtanra ẹni jẹ? Oní nǹkan ni kò béèrè. Béèrè ní ohun tó máa bá ìfẹ́ Ọlọ́run mu. A ó fi fún ọ. Ká tó débi tó ti ṣèlérí, ó ní ohun mímọ́ la ò ní fi fún ajá.
Ọ̀pọ̀lọpọ̀ wa fi ara sí ipò ajá lórí àwọn ìbéèrè tá à ń béèrè. A sì ń dènà ohun mímọ́ torí pé a ò ní ẹ̀kọ́ Kristi. Àwọn èèyàn là ń sátẹ̀lé, a gbé Bíbélì dání, ìtumọ̀ òye wa. Gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo bí tá a bá wà, mo ń gbà ní àdúrà ní àṣálẹ́ pé Olúwa yóò ṣí wa níyè. A ó mọ̀ pé ire wa wà ní ẹ̀gbẹ́ wa báyìí. Kò dìgbà tá a bá ń gorí òkè, gorí àpáta, gorí ilẹ̀ ẹlẹ̀. Ní ọ̀nà gbogbo àti ní ìhà gbogbo, Olúwa yóò gbọ́ tiwa. Nínú ìwé orin Dáfídì, orin Dáfídì orin 50 ẹsẹ̀ 15, ó sọ tiẹ̀ ń bẹ̀ pé nínú ìpọ́njú ẹ ké pè mí, èmi ó gbà yín. Jeremáyà orí 33 bákan náà náà sọ tiẹ̀. Ìwé Òwe orí 26 ẹsẹ̀ 3, ó ní kó iṣẹ́ rẹ lé Olúwa lọ́wọ́. A ó fi èdè èrò inú rẹ, a ó fi múlẹ̀. Ohun tó ń rò pàápàá, a ó fi múlẹ̀ fún ọ. Àwọn ohun tó Olúwa fi fún wa nìyẹn gẹ́gẹ́ bí ìmúṣẹ àwọn àdúrà. Àwọn nǹkan kan wá wà tó ń dènà àdúrà. Ohun àkọ́kọ́ ni ẹ̀ṣẹ̀. Nínú ìwé orin Dáfídì 74 ẹsẹ̀ 22 ní ẹ̀ṣẹ̀ tí ìkọ̀kọ̀ tí gbangba, ó lè dènà àdúrà wa. Kò sí nǹkan míì tó burú jù yẹn lọ. Ẹ jẹ́ ká kíyèsí. Ẹ̀sọ̀ èrò ìrònú búburú, èrò búburú láti inú, ó lè dènà àdúrà. Ẹ jẹ́ ká kíyèsí. Torí náà ẹ jẹ́ ká di titun nínú èrò inú wa. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1 àti 2 ṣe kọ́, ẹ jẹ́ ká di titun nínú èrò inú wa. Gẹ́gẹ́ bí ìwé wòlíì Àìsáyà orí 1 ẹsẹ̀ 16 ṣe sọ, gbogbo ìgbésí ayé ìdọ̀tí, ìdọ̀tí, ẹ jẹ́ ká sá fún un. Ká wá sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́. Ẹ jẹ́ ká bẹ Ẹ̀mí Mímọ́ kó máa fún wa ní àwọn ìbéèrè tá a máa béèrè, ká má máa ṣì béèrè. Torí Jákọ́bù orí 4 ẹsẹ̀ 13, ó ní a kò rí gbà torí pé a ṣì béèrè. Ní gbogbo ọ̀nà, Olúwa ẹ̀mí rẹ̀ yóò máa tọ́ wa. A ó sì máa rí èsì àwọn ìbéèrè wa gbà. A ó sọ fún wa nínú àdúrà gbígbà yìí. Mo ní ìròyìn ayọ̀ fún wa pé ọwọ́ Olúwa ò kúrú, etí rẹ̀ ò wúwo. Ẹ jẹ́ ká kúrò ní àìṣedéédé gbogbo. Mo sì gbàdúrà pé lẹ́yìn ẹ̀kọ́ yìí, gbogbo ohun tá a béèrè, Olúwa yóò ṣe fún wa. Àwọn àdúrà wa tí yóò tètè wá sí ìmúṣẹ, ó jẹ́ àdúrà tá a gbà nínú ìrẹ̀lẹ̀, àdúrà tá a gbà nínú ìgbọràn, àdúrà tá a gbà nínú ọkàn pípé, èyí tí a jẹ́ kí Ẹ̀mí Mímọ́ kó darí wa. Róòmù orí 8 ẹsẹ̀ 16 sọ pé torí a kò mọ bá a ti béèrè, ṣùgbọ́n Ẹ̀mí máa fi ìtara, ìrora á fi béèrè fún wa. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi ní àṣálẹ́ yìí, pàápàá àwa tó ti ń béèrè tí a ò rí gbà, bí a tẹ̀ ti kọ́ pé ẹ béèrè ní àìsinmi àti láìsàárẹ̀, bí ẹ ti ń ṣì béèrè, Ẹ̀mí Mímọ́ yóò máa darí yín láti béèrè ní ọ̀nà tó tọ́. Láti àkókò yìí lọ, ẹ ò ní ṣì béèrè mọ́. Láti àkókò yìí lọ, ọ̀rọ̀ Ọlọ́run yóò máa wọnú ayé yín, àti láti àkókò yìí lọ, ẹ̀rí yóò máa tẹ̀lé ìbéèrè yín. Olúwa rọ̀ wá, ọ̀rọ̀ náà rọ̀ wá pé kí a máa gbàdúrà láìsinmi, láìsàárẹ̀. Bó bá tilẹ̀ jẹ́ pé o ti béèrè, kò tíì sí èsì, farabalẹ̀, èsì ń bọ̀, nítorí pé ẹni tó ní kó o gbàdúrà, òun náà ló lóun ó dáhùn. Ní àṣálẹ́, kó Olúwa kó dáhùn gbogbo ẹ̀bẹ̀ àti ìbéèrè wa, kí Olúwa kó bùkún wa nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Sọ fún Ọlọ́run, gbogbo ìbéèrè mi lábẹ́ àkórí ọ̀rọ̀ yìí, Olúwa wá mú ṣẹ. Gbogbo àwọn ọ̀rọ̀ mi ní abẹ́ àkórí yìí sí ìwọ Ọlọ́run, Olúwa jẹ́ kó di mímú ṣẹ. Èmi náà fẹ́ ní ẹ̀rí ní gbogbo ọ̀nà, jẹ́ kí n ní ẹ̀rí. Ọ̀rọ̀ tí mo sì ń gbọ́, má jẹ́ ó dá mi lẹ́bi.
Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a tún rí gbà. À ń gbàdúrà pé kó la kó pa wá mọ́, kó dáàbò rẹ̀ bò wá. Bí a ti ń pèsè ara sílẹ̀ fún ọjọ́ 8, kí ìyanu tí Olúwa ti ṣètò fún wa kó rí bẹ́ẹ̀ fún wa. Kí Olúwa kó bùkún fún wa nínú ọ̀rọ̀ náà ní orúkọ Jésù Kristi Olúwa wa.